Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá nílé àti lókè òkun. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ènìyàn mi. Tẹ́ ẹ bá ti rí mi bí eléyìí, bó ṣe ń lọ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, bó ṣe ń lọ ní ilẹ̀ Nàìjíríà, òun ni mo mú wá fún yín pé kẹ́ ẹ tún jẹ́ ká jọ wo bó ṣe ń ṣẹlẹ̀ o, kẹ́yìn náà tún lè bá wa send ẹ̀ sáwọn èèyàn yín láti pe àkíyèsí wọn sí pé bó ṣe ń lọ rèé o. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
And people see who you are before they listen to whatever you have to say. Oríṣiríṣi blogger ló kún gbòòrò yìí sì fẹ́ yẹ kó máa kó mi mọ́ bloggers. Ló fi jẹ́ kí n jókòó, kí n fà sẹ́yìn. Orí wọ́n mọ ohun tí social media jẹ́. They know the importance of what we call social media. That is why tí Sultan Sokoto fi make statement yìí wípé social media is a terrorist.
And it's terrorism. You can't come and be through social media. But that's one terrorist organization, social media. Social media is a terrorist organization. What they do, what they put somebody sit in his comfort room and formulate stories, and you will swear that it's true. So, social media is a terrorist organization that we must deal with. Security agencies must deal with this terrorist organization called social media. So we're not happy with what's been happening either on the plateau or other places.
Àkọ́kọ́, á bi ara wa, lọ́nà wo ló fi jẹ́ terrorist? Ọmọ wípé social media ní tú àṣírí ìkọ̀kọ̀. Láyé ọjọ́ sí, bọ́mọ kan bá sọnù, yóò ti sọnù lẹ́yìn ọdún 3 ká tó gbọ́. Ẹni tí wọ́n bá jí gbé lónìí, kó tó di àárín ìṣẹ́jú 10, gbogbo ayé ló ti gbọ́ pé wọ́n jí èèyàn gbé. Bó o ní ò sí ní jẹ́ ohun tí ọmọ ni wọ́n lára. Àrọ́mọdọ́mọ Uthman Dan Fodio làwọn Sultan ní Sokoto. Ìran Fúlàní ni wọ́n tí ò lẹ́jà bákan nú. Bá a bá wá rí wípé ètò àṣírí bí Fúlàní ṣe ń jí èèyàn gbé, ó implement báwọn olóṣèlú ṣe ń jí owó kó, ó sì ń jẹ́ kóníkálukú ó lè express feelings ẹ̀. Kí ló dé ọmọ wípé ohun tó jẹ́ àánú fún mẹ̀kúnnù, ìnira ló jẹ́ fólówó ni? Láyé ọjọ́ sí, wọn fọwọ́ gbọ́mọ lówó, ọmọ tálíkà tí ò ní nǹkan kan lójú, kò sẹ́ni tí ó lè explain. Àìmọye ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n tí ò sẹ́ni tí ó gbà kalẹ̀, kò síbi tó ti fẹ́ express ẹ̀. Àwọn tá a wá pè ní radio stations, television stations, àwọn yìí wọ́n ní nǹkan tí wọ́n ń pè ní àjọ NBC. Àwọn àjọ NBC yìí, kẹ́ ẹ tó tẹ́ ẹ bá ṣe program, wọ́n mọ́ fún ọ ní sanction. Ó lójú ọ̀rọ̀ tẹ́ ẹ lè gbé jáde. Àmọ́ gbà tí social media dé, ó jẹ́ ohun tó jẹ́ kí àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tú. Àtọdún tí àwọn bàbá Bánjí Akíntóyè mú kí brother Àlàbá Àfọlábí ẹkú ọjọ́ 2. Nígbà tí àwọn bàbá Bánjí Akíntóyè tí wọ́n fi agitate fún pé kí Yorùbá ó dá dúró, wọn à rí kíní yẹn ṣe, kò loud. Àmọ́jọ́ tí social media dé, tólóyè Sunday Igboho utilize ohun tí wọ́n ń pè social media, kíní yìí délé, ó dẹ́sẹ̀ kùkú, ó bá wọn tó wà l'abroad, gbogbo wọn ni wọ́n mọ̀ wípé we are agitating for something better. That's the power of social media. Kíní yìí wọ́n ń jẹ́ ìnira fún àwọn tá a pè láwùsá Fúlàní, ó ń jẹ́ ìnira fún àwọn tí wọ́n ń gbé sùmọ̀mí, ó ń jẹ́ ìnira fún àwọn tí wọ́n ń jẹ́ Boko Haram. Mú kíyà mi Rẹ̀mí Hannah Ìdòwú JP, Jerusalem pastor. Fún wọn tó bá mọ ohun tí wọ́n ń pè ní JP, JP mi ni pé Jerusalem pastor, ẹni tó ti lọ sílẹ̀ Jerusalem tó dé ni wọ́n máa ń pè bẹ́ẹ̀. Orí social media wá dé, ó tú àṣírí, ló fi jẹ́ pé ní Senate House ńgbà míì, wọ́n láwọn fẹ́ ní private discussion.
Wọn ò fẹ́ jẹ́ kí social media ó gbé síta. Òun ló jẹ́ kóníkálùkù ó mọ ọmọ tó ń ṣẹlẹ̀ nílé, ló jẹ́ kí wọ́n mọ ọmọ tí ń ṣẹlẹ̀ lóko, ló jẹ́ kí wọ́n mọ ọmọ tí ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀ kùkú. Ògúnyanjú Abdulwahab, mo kì í bẹ̀. Àmọ́ kínní yìí, ó affect wọn internally. Gbogbo ohun tá a bá fẹ́ mọ̀, ó ń tètè ń dọ́dọ̀ oníkálukú wa. Mo lè sọjọ́ tí mo ti jókòó báyìí tí mò ń wo tẹlifíṣàn, àmọ́ gbogbo tí mo bá fẹ́ mọ̀, ó wà lórí fóònù mi. Tí n bá ti gbé fóònù, social media will surely reveal everything to me. Èèyàn mélòó ló subscribe sí GoTV ẹ̀ mọ́? We don't, because we have social media. Mo kí bàbá mi James Ọlájídé, ìkan kò ní ṣàláfíà yín. Ìgbó ọ̀nà tó dàpọ̀ mẹ́kọ̀ọ́. Social media ló jẹ́ àrí gbogbo atrocities táwọn olóṣèlú ń ṣe. Social media ló jẹ́ àrí atrocities táwọn Haúsá Fúlàní ń jẹ kó. Sultan Sokoto ó gbọ́dọ̀ takò ó, nítorí òun ló ń tú àṣírí ìkọ̀kọ̀ gbogbo báwọn sójà ṣe ń lọ sójú ogun tí wọ́n fún wọn ní àwọn nǹkan tó yẹ kí wọ́n ní, táwọn yẹn náà ń gbé kámẹ́rà tí wọ́n ń sọ wípé ojú ogun la wà, ìwọ̀n fún wa l'ammunition. Àwọn nǹkan wọ̀nyí ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Àìmọye ẹni tí ọlọ́pàá mú tí wọ́n fẹ́ jí gbé tó ní a wà ní ọ̀nà ìlú báyìí báyìí o, wọ́n ti fẹ́ mọ jí wa gbé o, ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àṣírí ọmọ ọtún is affecting them internally. Ló fi jẹ́ pé àṣírí gbogbo olóṣèlú, gbogbo tó ní kálukú ń pín constituency ẹ̀, oníkálukú ń fojú rí, látàrí pé social media ń reveal a lot of things fún wa. Ààrẹ ni tó ń pín ọkọ́, ààrẹ ni tó ń pín èpo ẹ̀gẹ́, igi ẹ̀gẹ́, ó ń já máa mọ̀ wípé ibi báyìí ẹni bí leléyìí, ẹni ire leléyìí. Ó ń tú àṣírí ìkọ̀kọ̀ gbogbo àwọn tí wọ́n ń jíyàn gbé. Àfi mú ẹni bí, àfi mẹni re. Tá a bá wò ó, as far back as 7, 5 years ago, nobody know who is Gumi. Àmọ́ social media gbé wá súnmọ́ wa, àmọ́ Gumi wípé, okay, this is the man called Gumi. Social media ló gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan súnmọ́ wa. Tá a bá wò ó, social media ló jẹ́ ká mọ̀ ọ̀pọ̀lọpọ̀ senators wa. Senators yẹ tó o bá dá mọ̀ ní senatorial district yẹ, social media, you go to your Google or you go to any social media, who is the senator representing kinikan district, it will surely reveal. It's affecting them internally. Ló fi jẹ́ wípé they won't accept what we call social media because it's affecting them internally. Ó affect wọn pẹ̀lú àwọn iṣẹ́ ẹbú tí wọ́n ń ṣe. Nítorí láyé ọjọ́ sí, bẹ́ẹ̀ bá dé police station, ọlọ́pàá mi lè má gbọ́rọ̀ yín, ẹni tó jàre wọn a máa tì mọ́lé. Ṣùgbọ́n social media, oníkálukú á sọ, "Ẹ gbà mí o, mi ò mọ̀ kan tí mo ṣe fún àwọn tó wá gbé mi o." Social media ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àṣírí ọmọ tú instantly. Social media liberate brain àwọn èèyàn. Social media jẹ́ kọ́pọ̀lọpọ̀ wà socialize. Àwọn tó wá yẹ ká ẹ pè ní terrorist group, ẹ pè wọ́n terrorist group. Àwọn Miyetti Allah, ẹ pè wọ́n terrorist group. Àwọn Boko Haram, ẹ pè wọ́n terrorist group. Àwọn IRIS, ẹ pè wọ́n terrorist group. Àìmọye àwọn banditry group, ẹ pè wọ́n terrorist group. Why will you call social media terrorist? Social media is an avenue To transform messages throughout the globe. Òun níbi tí gbogbo wa ti lè bára wa sọ̀rọ̀. Ògúnyànjú Abdulwahab, àrírarí, à ń communicate látòrí social media. Kẹ́hìndé Sọ́mádé, àrírarí, à ń communicate lórí social media. Mr. Ọlájídé, àrírarí, social media ó jẹ́ ká súnmọ́ra wa. Social media brought a lot of things near to us and liberate us. That is why they continue enslaving people. That is why they call these people Boko Haram. What is the meaning of Boko Haram? Book is Haram. Book is Haram. Book is Haram. Ló di Boko Haram because they don't want the masses to be liberate. That is why they continue bringing up what we don't have time or what we are not supposed to agitate ourselves to. Gbogbo nǹkan tí ò yẹ ká kó mára ni wọ́n ń pè ní ohun tó dáa. Látàrí wípé wọ́n mọ̀ pé tá a bá wise, oníkálukú ó mẹ̀tọ́ ẹ̀. Tá a bá liberate, oníkálukú ó mẹ̀tọ́ ẹ̀. Ẹ̀yin ẹ wo lẹ́nu bíi 4-5 years nísìn, social media ń liberate làákàyè ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé this is this. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé this is this. Àwọn kan tí ò yẹ lòmíì á gbọ́ lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n lórí social media. Because they want people to be dormant. Kí wọ́n wà lójú kan bí omi adágún, ká má mọ ọ̀tún yàtọ̀ sósì. Àmọ́ social media jẹ́ àmọ̀ wípé eléyìí lélẹ́yìí ló fi jẹ́ wípé oníkálukú táwọn olóṣèlú kan bá dé, wọ́n sọ wọ́n lóko because ọpọlọ àwọn èèyàn ti ṣí. They see a lot about all the countries. Láyé ọjọ́ sí, táràlú èyìnbó bá dé ni ó fún wa níròyìn bí ìlú èyìnbó ṣe rí. Ní ìsìn, à ń rí lórí social media. À ń kà á nítorí ìròyìn tí wọ́n bá fẹ́ jẹ́ ká gbọ́ láwọn television station, radio station ni wọ́n á ní kàn sọ. Wọ́n láwọn tí wọ́n jẹ́ NBC. Àmọ́ social media, kò sí nǹkan tó máa ní o mọ́ lè kọ́ article àbí posting tó wù ọ́. Ló fi jẹ́ wípé ohun tó bá dùn ni wọ́n sọ fún wa nínú ìròyìn. Àmọ́ social media, òun ó sọ yìí tó dùn, yóò sọ yìí tó kan, oníkálukú ó lè liberate. Ẹjẹ́ wò ó, tírú Sowore, ó lójú interview tí wọ́n lè grant ẹ̀. Àmọ́ irú Sahara Reporter, ó ń tú àwọn àṣírí. Ká ní radio station kan ni wọ́n ti tì pa. Bó ṣe wá wà nìyẹn, ó ń jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé eléyìí leléyìí, eléyìí leléyìí, eléyìí leléyìí. À ń ráyè láyé ọjọ́ sí, àwọn tó bá jẹ́ professors àbáwọn tó jẹ́ well knowledge ni wọ́n máa ń ra newspaper tí wọ́n á kà á, àbẹ́ni tó bá jẹun yó. Àmọ́ láyé lónìí, social media ti gbé gbogbo ẹ̀ wá. Ọjọ́ wo ni mo ti ra paper? Ọjọ́ wo ni mo ti mú newspaper tí mò ń kà? I will type Punch online and I read articles. I will read Tribune online. I will read articles. I will go to Sahara Reporter online. I will read it. Wọ́n ń jẹ́ kí ojú oníkálukú là. That is why they call social media a terrorist, because it's liberating the masses. Àwọn wọ́n sì ní Èdùmàrè má jẹ́ kẹ́ni tó gọ̀ ó gbọ́n, kọ́lọ́gbọ́n lè máa ríru wọn tún jẹ bí iṣu. They are embezzle us. Wọ́n fẹ́ enslave wa láti má jẹ́ ká wà liberated. Ló fi jẹ́ pé àwọn apá kan ní northerners, they are daft ni wọ́n fi lè pe Boko Haram. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ rí tí wọ́n ń ṣe Boko Haram, tí wọ́n di banditry, because they don't have what we call civilization. Once they have what we call civilization, they are well exposed. They won't give themselves down For them to be slaughtered, kí wọ́n so bọ́ǹbù mọ́ra, kí wọ́n ṣe Allah Akbar, jununun fununu. Liberation wọn ni ò sí, because once you are liberated, you won't be used. Ẹ jáwọ́ àwọn bàbá wa tí wọ́n kàwé, àwọn olóṣèlú wọ́n mú wọn sọ́wọ́. Ní ìsìn táwọn ọmọ kàwé, gbogbo wa tó lóṣèlú kan bá dé, á ní, "Get out." We are not adamant. We are not followers, as if we are non-entities. That is why they call social media a terrorist. That is why they call social media a terrorist group, because it's liberating the meaningful and well exposed people. Ọ̀rọ̀ míì mọ́ ti ń ṣẹlẹ̀ láti bí ọdún kan ká tó rí lórí newspaper, ìwé ìròyìn ò ní gbé. Ẹ̀yin ẹja wo àwọn Òkè Ògùn, for donkeys of years làwọn Fúlàní tí wọ́n dà wọ́n láàmú mẹ́. But because we don't have social media, a lot of people don't know. But when social media came up, it widened our eyes. It let us know the right hand from the left. And it's affecting them internally concerning our political leaders. Ẹ̀yẹ jáwọ́ orú ọba Ifọ̀, tí ò bá sí social media, we won't knew that we have an Ọba who is adamant of power. A ní mọ̀ pé ọba kan wà o tágbára ń lò nílòkulò. Because the power of social media let us know who is he. Let us go back to 20, 15 years ago. Nobody knew our kings. Tá a bá wo ọba Ifẹ̀, ó lójú ẹni tó rí Síjú Adé rí. Àmọ́ social media já mọ̀ pé ọba yìí ni Ọ̀jájá lélẹ́yìí. Ọba social media jájá oríṣiríṣi nǹkan mọ̀. Ó ń tú àṣírí ìkọ̀kọ̀. Ó ń jẹ́ àmọ́ ọba tó ń ṣe rere, ó ń jẹ́ àmọ́ olórí burúkú nínú ọba. Ó ń jẹ́ àmọ́ olóṣèlú tó ń ṣe rere, ó ń jẹ́ àmọ́ wèrè nú wọn. Láyé lónìí, tẹ́ ẹ bá rìn lójú ọ̀nà kan, ẹ ṣe fídíò pé ọ̀nà ìlú kiri báyìí mo wà yìí o, gómìnà ìlú yìí wọ́n ṣe ọ̀nà. Ó ń jẹ́ ká mọ̀ wípé ṣé gómìnà ìlú eléyìí ṣe ọ̀nà, ṣé gómìnà ìlú tá àti ìdè àmọ́ bọ́nà bẹ̀ ṣe rí. Kí ló fà á? Because of the power of social media. Ṣùgbọ́n wọn fẹ́ jẹ́ ká mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí ká lè wà adamant sójú ọ̀nà kan. Ẹ̀yẹn jáwọ́ ńgbà tí wọ́n fẹ́ gbé sẹ̀ríà wọ Ọ̀yọ́, social media jẹ́ kí gbogbo ayé ó pariwo pé we don't want, because that is the power of social media. Àmọ́ ká nígbà kan ni àwọn kan kàn kóra wọn jọ, wọ́n bá láwọn ti sign into law. Because we don't have social media, èèyàn mélòó ló ń ka newspaper? But social media, wherever you are, it brought your country nearer to you and it's affecting them internally. Gbogbo àwọn tó wà l'abroad mọ tó ń ṣẹlẹ̀ nílé. Láyé ọjọ́ sí, béèyàn bá lọ òkè òkun, ẹ̀yìn 10 years, ẹ lè mọ́ gbúrò rẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ gbúrò ẹ̀ gan, àwọn bóyá bí street kẹta, àwọn tó bá ní line line tá a mọ́ yí báyìí, 035 tá a mọ́ yí báyìí, 01 Lagos nìyẹn. Láàlọ́ ọmọ retí pé wọ́n ní bọ̀dá Tájù máa pè lọ́jọ́ Wednesday, wọ́n lọ́ máa pè, gbogbo owó wa jókòó pé bọ̀dá Tájù ó pè lénìí. Àwọn tó bá dàgbà díẹ̀, wọ́n máa àwọn ayé Nitel, yeah, Nitel, tí wáyà bá já láti irú Òṣòdì, ẹ mọ trace ẹ lọ sí ọ̀nà Abúlé Ẹ̀gbá, ẹ mọ wò lọ títì báyìí. Nígbà yẹn, a mọ trace wáyà wa ni Tora nìkan lè wá gbà yẹn. A máa ń trace wire ní láyé NITEL, láyé Water Corporation. Àwọn ọmọ tá à ń bí nìsín, wọn ọmọ tó ń jẹ́ NITEL, wọn ọmọ tó ń jẹ́ Water Corporation. Bọ́ ohun gbogbo wa mu, àbí ká ra bottle water sílé, àbí ká ra pure water. Kò sí ohun tó ń jẹ́ Water Corporation mọ́. Kí ni wọ́n ń gbé omi ọ̀hún dà? We don't have it. Tell me the benefit we are gaining from the government. Gbogbo nǹkan láyé à ń fowó rà ni. Our international passport, owó la fi ń gbà á. Abẹ́rẹ́ àjẹsára táwọn ọmọ ń gbà gan, à ń sanwó. Bẹ́ẹ̀ fún wọn lówó lọ, àwọn nọ́ọ̀sì yẹn, wọ́n ní wọ́n ra kinní kan, wọ́n gba kinní kan, wọ́n máa ń dọ́gbọ́n exhaust wọn. Kí lọ̀fẹ́? Ẹ sọ advantage ọ̀fẹ́ kan. Gbogbo mosquito net tí wọ́n tọ́mọ́ láwọn pín, wọ́n máa ń tún ta ni. So social media gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan súnmọ́ wa. Ok, ẹ̀yẹn jáwọ́rú Ganduje, social media ló jẹ́ àríbi tó ti fẹ́ gbowó. Social media ló túrú àṣírí October 10 àbí 20 ní Lẹ́kí. Social media ló jẹ́ kárí gbogbo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Without social media, wọ́n kàn pa àwọn ọlọ́mọ gbé ńjọ́ yẹn, àní mọ̀ pa àwọn ọmọ ọlọ́mọ ti kú, wọ́n dẹ̀ dòkú wọn, wọ́n dà sínú ọ̀sà ẹjọ́ jẹ́. Social media ló help wa. Ẹ̀yin ẹja wo orú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé olóyè Májàsọ́lá ní July 1st. Social media ló reveal tọ́pọ̀lọpọ̀ fi mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. That is why they don't want us to have access to what we call social media. Gbogbo ibi tí ò bá ti sí social media, you are just enslaved in that country. Ẹ jẹ́ á wo irú North Korea. Social media is not allowed. Ló fi dàbí pé wọ́n wà adamant lórí inú ìlú kan. Irú ẹ̀ náà ni wọ́n fẹ́ ṣe fún wa lọ́dọ̀ wa ń bì yìí, láti fún wa ní shut up, láti enslave wa, láti dá wa lákẹ́, ká má lè boil out grievances tó wà láàárín wa pẹ̀lú ìjọba, ká má lè sọ̀rọ̀ síta. What damages has the social media done to the society? The advantage of social media has done a lot of things. Social media la fi ń pass message fáwọn ọmọ mẹ̀kúnnù, because whatever you want to deliver, you come online and deliver it to your people. Without the help of social media, if you go to the media houses, they will never allow you to pass it out. Wọ́n ní NBC ò gbà á, wọ́n ní Broadcast Corporation kò gbà á, wọ́n à ní gbẹ̀ láàyè kó o tó ṣe interview, ó níye tí wàá san. Àmọ́ social media ló liberate àwọn èèyàn. You can come on air and talk. Ẹ worú àwọn ọmọ tó sọ̀rọ̀ ní NYSC, social media ló jó lè sọ̀rọ̀. Without the help of social media, we will have someone like Very Dark Man. Without the help of social media, a lot of people won't know who is Sunday Igboho and what he's fighting for. Social media exposes a lot of secrets concerning the government and the Hausa Fulani ambition. That is why they will never accept or agree or appreciate the work of social media, because it's affecting them internally.
Gbogbo oko tí wọ́n ń jẹ, wọ́n àṣẹ̀ṣẹ̀ máa jẹ oko, wọ́n àṣẹ̀ṣẹ̀ máa jẹ oko. Àmọ́ látàrí pé kò sí social media, ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́. Haúsá Fúlàní wọ́n àṣẹ̀ṣẹ̀ máa gbógun tì wá. Ẹ wò lọ́rin, Haúsá Fúlàní gbógun tì wá. Tá a bá wo ìtàn Òṣogbo, wọ́n fọ̀pọ̀ gbẹ̀gìrì ṣẹ́gun Fúlàní. Gbogbo Òkè Ògùn, gbogbo Benue, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa face crisis Haúsá Fúlàní. It has been long, but there's no proper way to communicate to ourselves to let us know what is happening. Ẹ wo iye èèyàn tí wọ́n pa ní Benue. Orí media houses wọn à ní gbé. Tí wọ́n bá gbé, ohun tí wọ́n bá sọ fún wa la máa gbọ́. Àmọ́ gbogbo ẹni tó ní fóònù, tó bá ti mú fóònù, á yà ohun tó ń ṣẹlẹ̀ ní present. Ó ń jẹ́ káwọn ìròyìn yìí kó spread, because a lot of atrocities are being committed underground when social media is not being implemented. Without the help of social media, we won't have been liberated like this. Ká ní ò sí social media, gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ nu wa, òye wa, ìmọ̀ wa, làákàyè wa ò ní rí báyìí. Gbogbo ẹni tó wà lókè òkun ni wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀ nílé. Gbogbo ẹni tó wà nílé là á mọ ohun tó ń ṣẹlẹ̀ lókè òkun, nítorí wọ́n ń jù síbẹ̀. Àwọn náà ń jámọ̀ yìí pé UK ti kún o, àríṣẹ́ o, wọ́n ń já máa mọ ìgbésí ayé àwọn. Àmọ́ láyé tí ò sì sí social media, bí wọ́n bá jí ẹlòmíì gbé, kò sí bó ṣe fẹ́ pelé, kò sí bá a ṣe fẹ́ mọ̀. Social media ló jẹ́ ká mọ ọ̀tún yàtọ̀ sósì. Kí wá ló dé tá a fi wá ń perú ẹ̀ ní terrorist? Ẹni tó ń ṣòfófó, ìwà àkà, ìwà èérí, tá a wá lóhun ni ó ń ba ayé jẹ́. Kí wá ní ká pe àwọn Miyetti Allah? Kí ni ká pe Boko Haram? Kí ni ká pe IRIS? Kí ni ká pe àwọn banditry? Social media dàbí ibi tọ́mọ mẹ̀kúnnù tí ráyè bára wọn sọ̀rọ̀ wípé mi ò lówó tí wọ́n fi kọ átíkù sórí newspaper, mi ò lówó tí mo lè fi lọ sọ pé nǹkan báyìí ló ń ṣe mí lórí rédíò, àmọ́ bí tí mo ní tí n bá ti ra data 200, tí mo bá ti post ẹ̀, ayé ò mọ ohun tí ń ṣẹlẹ̀ níkọ̀kọ̀. Wọ́n wá rí wípé ó ti lajú àwọn ọ̀pọ̀lọpọ̀, ó ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ ó gbọ́n, ó ti ṣí òye ọ̀pọ̀lọpọ̀, ó ti jẹ́ àmọ́ àwọn tó ń dorílẹ̀-èdè yìí rú wípé Haúsá Fúlàní ni wọ́n mú orílẹ̀-èdè yìí sọ́wọ́, wípé àwọn kan ni wọ́n ń darí wa lórílẹ̀-èdè yìí. Àfi káyà ké gbàjarè wípé we are gaining a lot from it because they have started passing the bill in the Senate House. Bọ́n bá fi wá ṣèyí, wọ́n fẹ́ dá wa lákẹ́ ni. Bí wọ́n bá fi réyìí ṣe, wọ́n fẹ́ ní agbẹ́nu wa lọ́wọ́. Wọ́n fẹ́ jẹ́ kí gbogbo wa ká lè rárá wa bá sọ̀rọ̀ báyìí mọ́. Wọ́n fẹ́ fi ṣe kí ni? Wọ́n fẹ́ fi dá wa lákẹ́ ni. Ló fi jẹ́ wípé let's join hands together and let them know the importance of social media, because social media is not a terrorist, but a liberation that expose The mischiefs and wickedness of our leaders. Òun la lè pè ní afojú ọ̀nà hàn ni. Tí ò bá sí social media, irú ọjọ́ tí wọ́n wá ká olóyè Sunday Igboho mọ́lé, ayé ò ní mọ̀, ayé ò sì ní mọ bó ṣe lágbára tó. Àmọ́ orí social media la ti ń rí ẹ̀jẹ̀, la ti ń rí ọta àbọn. Tí wọ́n bá gbé sórí newspaper, kò ní kún tó bá ṣe rí lórí Facebook yẹn tá a rí, tá à ń fetí gbọ́ tí ìbọn ṣe gbùrùgbùgbù gbùrùgbùgbù lóru. Àìmọye nǹkan burúkú ni ọba ti ṣẹlẹ̀, àmọ́ social media ràn wá lọ́wọ́. Ẹ̀yẹn jáwọ́ gbogbo ìgbà tí wọ́n fẹ́ gbé olóyè Mọ́jàsọ́lá kó òkú tọ́nu. Social media ló jẹ́ ká máa pariwo wípé láyé kò lè ṣẹlẹ̀. Tí ò bá sí social media, a kàn gbọ́ wípé wọ́n ti gbé kó òkú tọ́nu o, wọ́n ń bọ̀ o, báyìí kàṣá báyìí kàwòdì. Wọ́n lè ní ìgbà táwọn ń gbé kó òkú tọ́nu, wọ́n fẹ́ sá lọ mọ́ wọn lọ́wọ́, wọ́n bá yẹ olódì rẹ̀ ń bàn tàbí kọ́ fún lọ́rùn pa. Àmọ́ social media ló jẹ́ ká máa mójútó, ká máa wò pé eléyìí leléyìí, eléyìí leléyìí, eléyìí leléyìí. Ariwo social media ló jẹ́ kí wọ́n má lè mọ̀ kan tí wọ́n ṣe. Ẹ̀yẹ́ wo ọmọ NYSC tó pariwo pé ìjọba Tinubu yìí, tí ẹ bá ṣagbára social media, wọn bá gba certificate kúrò lọ́wọ́ rẹ̀, wọn ò ní jó ṣe NYSC. Àmọ́ agbára social media ló jẹ́ káwọn ajìjàngbara fún ẹ̀tọ́ èèyàn láti sáré lọ. Agbára kíni? Agbára social media. Nítorí tí ò bá sí social media, a ní gbọ̀n kankan. Ẹ̀yẹ jáwọ́ gbọ́ àwọn tí wọ́n kó kò nílé olóyè Sunday Igboho, tí ò bá ṣe agbára social media, case wọn a ní mọ bó ṣe lọ. Agbára social media ló jẹ́ ká mọ ọmọjọ́ tí wọ́n lọ kóòtù. Agbára social media ló jẹ́ kí a mọ mọ̀kan tó ń ṣẹlẹ̀. Àìmọye ìrànlọ́wọ́ tí social media ti ṣe fún wa tí ò ṣe fẹnu sọ. Ó wá affect àwọn tí wọ́n ń rí nǹkan burúkú ṣe lábẹ́ òkùnkùn ni wọ́n fi pè ní terrorist group. Ọ̀nà wo ṣàkóra wa jọ pọ̀ síbì kan ni ibi a ti ń bára wa sọ̀rọ̀ náà rèé. Báwo ni social media ṣe jẹ́ terrorist? We will continue expressing ourselves. Báwo lórílẹ̀‐èdè yìí yóò ṣe dáa, àbí báwo la ṣe gbòmìnira tiwa? Orílẹ̀‐èdè là ń lò yìí. Sọ ṣàrọmọtọ́ ọmọ tá a rí tọ́, ṣé ọjọ́ iwájú rẹ̀ ṣó ó sọ fún wa pé báyìí ni ó ṣe rí? Nítorí ọmọ tó rán nílé ìwé, ṣé yóò ríṣẹ́? Iṣẹ́ dà? Iṣẹ́ ọ̀hún dà? Social media ló ran irú àwọn Sowore lọ́wọ́, ló fi jẹ́ pé wọ́n bá kọjá láwùjọ àwọn ọlọ́pàá tó bá wà kóòtù yóò ṣe. Tí ò bá ṣe bẹ́ẹ̀, wọ́n lè ti yá mútu ẹ̀. Kálágbára social media ti wà láyé MKO Abiola, kò ní rí báyìí. Gbogbo wa pátá á lo agbára social media láti jà fún MKO Abiola. Àmọ́ gbà tí ò sí social media, níjọ́ tí wọ́n ti tì mọ́ Ìkẹjà, wọ́n kàn tì mọ́ bẹ̀ ní àgbọ́pọ̀ tí wọ́n fi pádànù. Nígbà tí ò sí agbára ohun tí wọ́n ń pè social media.
Agbára social media ló jẹ́ ká mọ ọmọ tí wọ́n lẹ̀ lókò pa tán ló bú ànábì. I think Deborah. Social media ló jẹ́ ká mọ̀, ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó rìngì létí gbogbo wa. Agbára social media ló jẹ́ ká gbọ́rọ̀ Tolúlọpẹ́ Arótilé. Mélòó mélòó èèyàn ló ti kú bẹ́ẹ̀. Káláyé gbà tí wọ́n pa Bọ́lá Ìgè, social media ti wà, òkú Bọ́lá Ìgè ò ní kú bí òkú ẹ̀dìyẹ. Àmọ́ kò tí ì sí ohun tó ń jẹ́ social media. Ló fi jẹ́ pé agbára social media ó lágbára ju báwa tálíkà gan ti ń wò lọ. Ló fi jẹ́ pé àwa táì tí ní làákàyè nínú àwọn èèyàn, àwa láàmọ̀ ṣe fracas, láàmọ̀ gbéra wa ṣépè, láàmọ̀ búra wa. Social media is where you come and pass information. Let's enlighten ourselves. Let's educate ourselves. Let's teach ourselves what we don't know. Let's get closer to ourselves. Social media ló jẹ́ kí n mọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Irú Alabama, social media ló jẹ́ kí n get close. Ah, ríra rí. Mr. Ọlájídé, social media, ah, ríra rí. Kẹ́hìndé Sọ́mádé, social media ló jẹ́ ká close, ah, ríra rí. Mélòó mélòó èèyàn bẹ́ẹ̀ la fi súnmọ́ra wa látàrí social media. Àmọ́ bí wọ́n bá fi pa kínní lọ́wọ́ wa, níbo ni mẹ̀kúnnù ti fẹ́ máa sọ̀rọ̀? Níbo la ti fẹ́ máa fẹ̀hónú hàn? Kò sí ohun tó jẹ́ kí Àgídìgbò máa ní views ju wípé ibẹ̀ ni mẹ̀kúnnù ti ń ráyè sọ bí wọ́n ṣe fọwọ́ ọlá gbá òun lójú. Ibẹ̀ ni mẹ̀kúnnù ti ráyè sọ ẹ̀dùn ọkàn wọn, ẹni tó yàn wọ́n jẹ. Ló fi jẹ́ pé olówó mélòó lẹ̀ ń rí ní Àgídìgbò? Mẹ̀kúnnù ló níbẹ̀, nítorí agbára social media yìí náà la lè fi gbára wa kalẹ̀. So they know the importance of what social media have caused them, what damages it has done to them, the political class and the Hausa Fulani and what we call it, all these terrorist groups. Òun ló ń tú àṣírí wọn. Ó wá rí social media yìí, let's use it positively láti fi kọ́ra wa lẹ́kọ̀ọ́, láti fi pass information. Ẹ má kàn já wà ń bẹ̀ láti máa fi búra wa, ká sọ di fracas, ká máa gbéra wa ṣépè, ká máa búra wa, ká máa yẹ̀yẹ́ ara wa. Social media jù bẹ́ẹ̀ lọ. Àkànbí, mo fẹ́ máa fi ṣe lọ. Àní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyúnlọ àyúnbọ̀ báyìí lọ́wọ́ yẹnu, àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Àkànbí Mr Wisdom gbogbo lẹ̀kílẹ̀. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́, mọ́ lọ́wọ́ mi subscribe sórí Mr Wisdom TV lórí YouTube, Mr Wisdom TV. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.
Kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.
Jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.